Ẹ̀yin aráalé, ẹ kú ojúmọ́ yìí. A dúpẹ́ fún gbogbo ìfẹ́ tẹ́ fi hàn sí wa. A kí yín káàbọ̀ sórí ètò wa Ọ̀dẹ̀ Òdùbí. Èmi olóòtú yín nítòótọ́. Mummy àti daddy, ẹ kú iṣẹ́ o. Báwo ni iṣẹ́ lénìí? Ṣé kò rẹra púpọ̀ jù? Ẹ wo, mo dé pẹ̀lú àwọn ìròyìn tí mo máa ń mú wá. Lónìí, a máa sọ̀rọ̀ nípa hunger protest. Gbogbo protest tó ń ṣe lórí wípé ebi ń paráàlú, ebi ń paráàlú. Ẹnìkan tó ń ṣe protest, ó sọ wípé lára àwọn jàǹdùkú tó ń ba protest àwọn tó ń ṣe protest jẹ́, wípé ó ti sọ fún, ó wá sọ fún wípé tó ò bá ṣọ́ra, èmi ni ó bẹ́ ẹ lórí. Daddy àti mummy, ṣó lè tó yẹn ni? Kí ló dé? Ṣe ti rí báyìí sìn, àwọn tó ń ṣe protest ń ṣe protest jẹ́jẹ́, wọ́n tún wá lọ ń sanwó fún àwọn jàǹdùkú. Àwọn jàǹdùkú wá sọ fún àwọn tó ń ṣe protest wípé tẹ́ ẹ̀ bá ṣọ́ra o, orí yín báyìí a máa bẹ́ sóògùn náà. Kù tí mọ̀ pé tó bá pa wọ́n, wípé kò sí anybody tó máa ṣe kí ni, wípé kò sí anybody tó máa dá sí, kò sí anybody tó máa sọ̀rọ̀, àwọn èèyàn kàn máa wò bọ̀. Hey, Ọlọ́run ọba o. Ẹ wo, daddy àti mummy, ẹ má gbàgbé wípé ọmọ Yorùbá ni wá, ọmọ Oòduà ni wá. Tí a bá ní àǹfààní àti sọ ẹ̀dùn ọkàn wa, báwo ni a fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ lọ síbi gíga? Nísìnyí tí à ń sọ ẹ̀dùn ọkàn wa, àwọn wèrè kan tó fún lówó, àwọn aláyébàjẹ́ kan tó fún lówó, tó yẹ pé ayé wọn ti gíràn, tó yẹ pé wọ́n mọ iṣẹ́ ìmíì ju kó máa ṣe jàǹbá lọ, kó máa ṣe jàgídíjàgan lọ. Àwa táwa ń jà fún ẹ̀tọ́ wa, òun ni wèrè kan tó ti mú gbóyó tó fún ní àdá wípé kó ṣe kí ni, kó máa bẹ́rẹ̀ èèyàn lọ, ló ṣe ní ìgboyà tí wàá máa sọ fún yàn wípé kí ni, tó bá ṣọ́ra máa bẹ́ ẹ lórí, tó ti sọ fún wọn wípé tẹ́ bá pa wọ́n, wọ́n kú gbé nìyẹn. Tó bá yá, a máa wá sọ wípé a ní ẹnu, a máa wá sọ wípé ẹ̀ ṣebí ìlú mi ni, ṣebí ilẹ̀ bàbá mi ni. Wọ́n ti ní ọmọ àlè ilé ni kò kí ń jẹ́ kí ilé tòrò. Ọmọ àlè tó wà láàrin wa, òun ni kò fẹ́ yẹ ká ní ìlọsíwájú. Ẹni tó sọ̀rọ̀ yìí, ìlú Èkó ló máa wà. Ó ń sọ̀rọ̀ tomijé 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 lójú, ó ń sọ̀rọ̀ kanrakanra wípé ebi ń pa wá, ebi ń pa wá. Ó lóun jẹ́ Zikora Ibẹ̀, ọmọ Ìgbò. Ó wá ní àwọn wà papọ̀ ní aago 7 àárọ̀ níbi tó máa ti ṣe protest. Nígbà táwọn jàǹdùkú yìí lọ bá dé, ó tiẹ̀ ṣe kí ni, ó tún ní fídíò, ó ṣó fídíò yẹn. Ó sọ wípé àwọn jàǹdùkú yìí wọ́n tó bí 20 lára wọn. Ìkan tiẹ̀ wá ní wọn tó yẹ pé ó nígboyà tó rìn lọ́ba, tó wá sọ fún wípé tó o bá ṣọ́ra màá bẹ́ ẹ lórí. Ó wá ń bẹ àwọn security agent wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pa wá tán. Nǹkan tó wá ń pa mí lẹ́rìn ni wípé àwọn èèyàn tó ń bẹ̀ wípé kó má pa wá tán, wípé kó jọ pé kó ṣiṣẹ́, wípé káwọn kan má pa wá tán, ó ti wá gbàgbé wípé àwọn tí wọ́n rán àwọn yẹn iṣẹ́ ló ń san salary fún àwọn tí wọ́n ń bẹ̀. Ẹ wo, bẹ́ẹ̀ ló ń sòyìnbó lọ tó ń sòyìnbó bọ̀. Ó wá sọ wípé òun fẹ́ jẹ́ kí àwọn ọlọ́pàá Nàìjíríà kó mọ̀ sílẹ̀ báyìí lòun ṣe ń sọ̀rọ̀ síta, lòun ṣe ń pariwo síta. Tó bá yẹ pé tó bá dọ̀là kọ́kọ́ lọ rí orí ẹ̀ níbì kan, wọ́n bá lè mọ̀ wípé lára àwọn jàǹdùkú tó fún lówó wípé kán ba protest yìí jẹ́, òun ló ṣe kíni, òun ló bẹ́ òun lórí. Daddy àti mummy, ọmọ tó wà nílé, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ́ ó ní nǹkan tó yẹ káwọn ọlọ́pàá ṣe, tó yẹ pé tó yẹ kó dáàbò bo àwọn tó ń ṣe protest, tó yẹ pé kí ni, wọ́n má jẹ́ káwọn jàǹdùkú kan kó wá ṣe kí ni, kó wá gbà lọ́wọ́ wọn. Mi ò mọ bó ṣe ń ṣe protest lárúgbó alẹ́gbègbè lágbègbè tọ̀dọ̀ tí wá ń bí. Mi ò mọ bá yẹn ṣe lọ́dọ̀ tí lágbègbè tọ̀dọ̀ tí wá ń bí. Àwọn ọmọ àdúgbò gan fúnra wọn gan, wọ́n dúró gírígírí. Àwọn ọmọ àdúgbò gan ṣe kí ni, wọ́n dúró nídúró wípé kò sí ọkọ̀ tó máa ṣẹlẹ̀, ẹ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ṣe lọ.
Lágbègbè wa ń bí, kò tí ì sí anybody tó tẹ̀ ṣe kí ni tí mo tiẹ̀ ti gbọ́ wípé ẹnìkan wípé àbọ̀ ibi tó ti ṣe protest pé wọ́n dàrú àbẹ́nìkan ṣaláìsí. Báwo ló ṣe ń ṣe protest lágbègbè tọ̀dọ̀ tiyín? Ṣé kò sí wàhálà àbí ṣé wàhálà wà? Òun náà ló ń sọ wípé àwọn ọmọ tó wà nílẹ̀ Haúsá yẹn náà, àwọn yẹn náà wọ́n lọ ń jí kíní. Ṣé àwọn áńkù tí wọ́n pa àwọn yẹn ò ṣe wọ́n tiẹ̀ ṣe protest? Wọ́n ní wọ́n lọ ń jí nǹkan, wọ́n lébi ló ń pa wọ́n wípé wọ́n lọ ń jí nǹkan. Ebi ń pa yín, ẹ̀ ń ṣe protest, ẹ máa ṣe protest yín. Ṣùgbọ́n táwọn míì bá ti ń lọ sí ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n ti ń ja, wọ́n ti ń kó ẹrù tó wà ń bẹ̀, wọ́n ń kó rice, wọ́n ń kó gbogbo ẹ̀, wọ́n lọ sí nínú mọ́tò, wọ́n lọ ń já báàgì Dangote, wọ́n lọ ń gbé, wọ́n lọ ń ṣe. Ìyẹn kì í ṣe protest mọ́, ìyẹn ti di kíni, ìyẹn ti di olè. A dẹ̀ mọ̀ wípé àwọn tá à ń sọ fún wọn wípé a fẹ́ ṣe kíni, a fẹ́ òmìnira wa, àwa tá à ń sọ fún wọn wípé a fẹ́ yẹ kíni, a fẹ́ jẹ́ kí ebi tó wà nílẹ̀ yìí kó ṣe kíni, kó wálẹ̀, a fẹ́ ṣe kíni, a fẹ́ dàgbà, a fẹ́ ṣe kíni, àwa náà fẹ́ máa ní àwọn machineries, àwọn irinṣẹ́ tí àwọn òyìnbó ń lò. Mummy, daddy, tó bá rí àwọn òyìnbó, ó ní bó ṣe máa ń ṣe, tó jẹ́ pé wọ́n máa tọ́jú ara wọn, tó jẹ́ pé àwọn tó wà níbí báyìí gan tí Ọlọ́run bá jẹ́ kó máa jọba lórí wa, àwọn yẹn náà tún máa sá lọ sọ́hùn ni. Nílùú òyìnbó, wọ́n máa ń pè kan ní freedom of speech. Kò bá jẹ́ ẹni tí ò lówó lọ́wọ́ ló ń sọ̀rọ̀, ó máa gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣùgbọ́n níbí kò sí freedom of speech. Tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́ gan, máa sọ fún ẹ pé dákẹ́, kí ló ń sọ, ta ló ń bá sọ̀rọ̀? Ha, ẹ wo, ẹ jẹ́ kí a lè ṣe kí ni, ẹ jẹ́ kó fún wa ní àǹfààní láti lè ṣe kí ni, láti lè sọ̀rọ̀. Púpọ̀ náà àwọn èèyàn ló fẹ́ join protest tó ń ṣe yìí, ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé níbi táwọn tí wọ́n ti fi EndSARS, wọ́n ti fi kọ́gbọ́n nínú rédíò tí wọ́n pariwo wípé ẹ má ṣe protest o, à ń bẹ̀ yín ni o, ẹ má ṣe protest o. Ṣùgbọ́n tá a bá ṣe protest, a ní protest méjì: a ní peaceful protest, a dẹ̀ ní kíni, jàgídíjàgan, olè protest. Peaceful protest ni a máa wà níbi tá a wà, àwọn ọlọ́pàá máa protect wa, àwọn wèrè kan ò lè wá láti ibì kankan láti wá máa ṣe kí láti wá máa disturb wa. Jàgídíjàgan ni wípé wọ́n máa sá sábà ẹ àwọn ṣe protest, wọ́n máa lọ máa jalè. Ẹ wò, ẹ̀yin aláàbòbò, ẹ jọ̀ọ́, ẹ dáàbòbò wá o, kọ́lọ́wọ́n ọba náà lè dáàbòbò tẹ̀yin náà. Ẹ wò, ẹ má gbàgbé láti subscribe, ẹ má gbàgbé láti tẹ̀lé wa, torí pé kí ni, mò ń bọ̀, mò ń bọ̀, mi ò ní pẹ́ dé. One Yorùbá Nation forever.